Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá yìí níbi tẹ́tí ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó ṣe nínú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa láṣẹ láti bẹ̀rẹ̀ sí ní máa jábọ̀ gbogbo àwọn bí nǹkan ṣe ń lọ ní ilé ìjọba. Ìjọba ìpínlẹ̀ Kaduna ti fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù sí ìkan nínú àwọn tó jẹ́ olórí àwọn agbésùnmọ̀mí tí wọ́n sì rọ́wọ́ tó. Àwọn tó jẹ́ àwọn tí wọ́n ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ EFCC ni wọ́n ti fìdí bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn iléègbé àwọn akẹ́kọ̀ọ́ kan ní ìpínlẹ̀ Kwara ní fásitì Kwara. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́dẹ nílùú Adamawa láti lè fi ìdí ààbò múlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ti pàṣẹ kónílé-ó-gbélé ní agbègbè ìlú Ọ̀wọ̀ níbi tí wọ́n ti ń ṣe orò kan fún ìsìnkú Akérédolú. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti bẹ̀rẹ̀ sí ní rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ láti rí wípé wọ́n ṣiṣẹ́ wọn tó kójú òṣùwọ̀n bó ti tọ́ àti bó ti yẹ láti lè jẹ́ kí ìgbáyégbádùn àwọn ènìyàn kó tẹ̀síwájú sí i lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí ó ń sọ wípé kí wọ́n rí wípé wọ́n ṣe ojúṣe wọn láì wo bí àwọn ìpèníjà kan bó ṣe lè rọgbà yí àwọn ojúṣe wọn ká. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ń sọ lẹ́yìn nígbà tí ó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ àti gbogbo àwọn olórí olórí ní ẹ̀ka ìjọba àpapọ̀ gbogbo pẹ̀lú àwọn olórí akọ̀wé àgbà ní àwọn ẹ̀ka ìjọba ọ̀hún pẹ̀lú àwọn adarí àgbà èyí tí wọ́n ṣe ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná ní ọjọ́ 22 oṣù kejì ọdún 2024. Níbẹ̀ ló ti ń pè fún àwọn ìpinnu eléyìí tí wọn yóò máa fi lè jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ dójú àmì. Ìjọba ìpínlẹ̀ Kaduna òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ní fò fáyọ̀ báyìí níbi tí wọ́n ti ń jábọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò níbi tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún aṣòfin àgbà Uba Sani tó ti ń sọ wípé àwọn ti já bí ìgbà tí àwọn já àjàbọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí ní àárín gbùngbùn ìpínlẹ̀ ọ̀hún níbi tí àwọn agbésùmọ̀mí ti ń gbé dà wọ́n láàmú, níbi tí àwọn ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna náà tí wọ́n ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí tí wọ́n sì pa Bòdérì Ìzíàkù tó jẹ́ ìkan nínú àwọn olórí àwọn agbésùmọ̀mí èyí tí ń da agbègbè ọ̀hún láàmú, pàápàá jùlọ ìjọba ìbílẹ̀ Chikun àti Igabi. Nínú àtẹ̀jáde eléyìí tí àwọn ọmọ ológun tí wọ́n fi léde òun náà ni wọ́n sọ wípé gbogbo àwọn ìgbìyànjú wọn ni àwọn fi rí ọwọ́ tó. Ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná yìí náà ni wọ́n fi àtẹ̀jáde ọ̀hún léde. Bódérí gẹ́gẹ́ bí wọ́n ṣe ti mọ̀ jákèjádò àwọn àgbègbè ọ̀hún náà, òun náà ni ó ti ń da àwọn àgbègbè ọ̀pọ̀lọpọ̀ láàmú ní ìpínlẹ̀ Kaduna tó sì ti ń sọ ẹ̀rù sí ìpínlẹ̀ ọ̀hún láti bí ọdún mélòó kan sẹ́yìn. Àwọn àjọ eléyìí tí ń gbógun ti ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹkùn ti ìlú Ìlọrin ìyún EFCC ni wọ́n ti rọ́wọ́ tó àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n tó 68 kan èyí tí wọ́n rọ́wọ́ tó tí wọ́n sì mú àwọn méjì míì tí wọ́n ní wọ́n náwó nínú ṣíṣòwò èyí tí ò mọ́ tó jẹ́ owó òkùnkùn lórí ẹ̀rọ ayélujára tí gbogbo èèyàn mọ̀ sí yahoo yahoo. Àjọ EFCC òun náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ wípé gbogbo àwọn wọ̀nyí tí àwọn rọ́wọ́ tó òun náà ni wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì ti ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ láti ọ́fíìsì ìwọ̀n èyí tó wà ní ìlú Ìlọrin, ìkọlù òun náà ló wáyé ní ọjọ́rú Wednesday ọjọ́ 21 oṣù kejì ọdún 2024 ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agbègbè eléyìí tí ó rọ̀gbà yí ilé ẹ̀kọ́ òun náà ká tí wọ́n sì rí àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì bíi ọkọ̀ mẹ́sàn-án gbà lọ́wọ́ wọn àti àwọn ẹ̀rọ ayélujára láptọ̀pù tó tó 24 àti ọ̀pọ̀lọpọ̀ àwọn fóònù ìléwọ́ tó jẹ́ lóríṣiríṣi.
Bákan náà ni wọ́n kọ́wọ́rìn pẹ̀lú àwọn àjọ tó gbógun ti lílo oògùn olóró lọ́nà àìtọ́, ìyún àjọ NDLEA, èyí tí wọ́n tún rọ́wọ́ tó àwọn míì nínú wọn. Ikọ̀ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní pawọ́pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn ọlọ́dẹ àti àwọn aṣọ́gbó ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa láti lè ṣe ìrànlọ́wọ́ fún wọn pẹ̀lú àwọn ọmọ ogun 23 Brigade láti ṣe ìrànlọ́wọ́ àti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní apá agbègbè ọ̀hún. Èyí ló jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ 22 oṣù tá a wà nínú rẹ̀, èyí tí ń ṣe àná ọjọ́bọ̀ Thursday tọdún 2024, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ adarí àti olórí àwọn ọmọ ogun fún àwọn ikọ̀ tí ń ṣọ́ inú igbó àti àwọn ọlọ́dẹ ní ìpínlẹ̀ ọ̀hún náà, Ọ̀gbẹ́ni Aminu Amajoda Furo, èyí tí ó ṣe àbẹ̀wò sí àwọn ọmọ ogun ìpínlẹ̀ Adamawa ọ̀hún náà, èyí tí wọ́n pè ní 23 Brigade, tí olórí ikọ̀ àwọn ọmọ ogun náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Gibson Jalo Kantoni, èyí tó wà ní ìpínlẹ̀ Adamawa. Gẹ́gẹ́ bí Ọ̀gbẹ́ni Aminu Furo ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ló sọ wípé àwọn ọlọ́dẹ àti àwọn tí wọ́n jẹ́ ṣalábò aṣọ́gbó ni wọ́n ti ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun ọ̀hún láti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ wọ́n sì ṣèlérí láti tẹ̀lé òfin eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tó là kalẹ̀ láti lè jẹ́ kí àlàáfíà kó fẹsẹ̀ múlẹ̀ dáradára ní ìpínlẹ̀ Adamawa. Ní ìtẹ̀síwájú ayẹyẹ ìsìnkú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ondo, olóògbé arákùnrin Rotimi Akeredolu, òun náà ni wọ́n ti pàṣẹ kónílé ó gbélé ní ìlú Ọ̀wọ̀ tí ó jẹ́ ìlú tá a ti gbé bí lọ́mọ, gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe orò èyí tí wọ́n fi ń ṣe ayẹyẹ ìsìnkú rẹ̀, èyí tí wọ́n pè ní orò àjòyè. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ rẹ̀ méjì òun náà ni wọ́n léwájú ayẹyẹ ọ̀hún, ìyẹn Yèjìdé Rùsẹ̀wé àti Babájídé Akérédolú. Ní àwọn ará ìlú Ọ̀wọ̀ ọ̀hún náà ni wọ́n jáde lógún lọ́gbọ̀n láti lè pawọ́pọ̀ láti lè ṣe ayẹyẹ orò tí wọ́n pè ní Àjàbù. Èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe orò ọ̀hún náà láti àná òde òní yìí láti lè bu ọlá àti iyì fún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn gómìnà Rotimi Akeredolu tí gbogbo èèyàn mọ̀ sí Àkẹ́tì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Kí a tó máa lọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti pa á láṣẹ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí olórí ní ẹ̀ka gbogbo ní ìjọba, ní ẹ̀ka gbogbo ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè tẹ̀síwájú àti máa ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ìjọba ìpínlẹ̀ Kaduna ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ogun ni wọ́n ti ṣèkọlù tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu ìkan nínú àwọn tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí. Àjọ tó ń gbógun ti ṣíṣowó ìlú kúmọkùmọ EFCC rọ́wọ́ tó àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì Kwara èyí tí wọ́n tó 48. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́dẹ ní ìpínlẹ̀ Adamawa láti fi ìdí ètò ààbò múlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ti pàṣẹ kónílé ó gbélé ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo láti bu àmì ẹ̀yẹ fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ondo ọ̀hún àti láti ṣe orò àjàbúẹ̀ fún ìsìnkú Akérédolú. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn wa síwájú sí àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn ẹ̀mọ́ yẹ́sẹ̀ o.
Audio Jungle.